Long time ago, in the history of Nollywood, there was an actor, a very intelligent one, very educated, and a versatile artist for that matter, to catch attention wa, especially in the 90s. He was a prominent face nínú Nollywood Yorùbá nígbà yẹn, especially àwọn fíìmù tó ń jáde láti Abẹ́òkúta. He was one of the few educated artists tá a ní ní time yẹn, torí mo sì rántí wípé majorly àwọn scene tí ó ti máa máa ṣàwọn òyìnbó díẹ̀díẹ̀, bí kò ṣe doctor tàbí kò ṣe general manager iléeṣẹ́, wọ́n máa ń ṣáà sábà cast ẹni tí mò ń sọ yìí láti play role ẹni tí ó wà enlightened nínú àwọn films tá a máa ń wò nígbà yẹn, especially àwọn films tó ń jáde láti Abẹ́òkúta. Ta ni mò ń sọ nípa ẹ̀? No other person than Seyi Crown. Seyi Crown was a very known face ní Nollywood ní gbogbo 90s yẹn. He was very, very popular. Nínú fíìmù kan báyìí, ó ti pẹ́, Ẹ̀dẹ tí Ọláìyá ṣe, Seyi Crown wà ń bẹ̀. Ọmọ bàbá olówó ni tí bàbá ẹ̀ fẹ́ kó jogún òun, ṣùgbọ́n torí pé òun ní àwọn nǹkan míì lọ́kàn tó fẹ́ ṣe, kò ní interest nínú business àbí property bàbá ẹ̀, tó jẹ́ eventually Ọláìyá ni bàbá yẹn wá hand over gbogbo property ẹ̀ fún. Apart from Ẹ̀dẹ, nínú Èbúté tí Ọláìyá ṣe náà, Seyi Crown ní ọ̀rẹ́ Ọláìyá tí ó lọ forí ara ẹ̀ gba ikú oníkúkú níbi tó ti ń try láti dóòlà ẹ̀mí Ọláìyá, tó ń sáré kiri sọ́tún sósì, ní Tọ́lá Ọládòkun tó jẹ́ ẹ̀gbọ́n Ọláìyá nínú fíìmù Èbúté, tó jẹ́ òun ló ń ṣe àbúrò ẹ̀, àtòun àtàwọn ẹlẹ́yẹ tó kù ni wọ́n fi pa Seyi Crown. Tọ́mọ Seyi Crown fi ń sunkún tó ń ké nínú fíìmù yẹn, olórin kan tọ́mọ yẹn ń kọ, "Seyi Crown ooo", mi ò rántí orin yẹn dáadáa mọ́, ó ti pẹ́. Seyi Crown was a very popular artist ní gbogbo 90s. Even fíìmù Ọ̀sán Gangan tí Ọláìyá ṣe, Seyi Crown wà nínú àwọn ẹgbẹ́ OPC, Ọmọlúàbí Peace Congress. Òun ló da òyìnbó bolẹ̀ fún ọ̀gá ọlọ́pàá yẹn nígbà tó ọ̀gá ọlọ́pàá yẹn fẹ́ máa fojú riffraff, tó fẹ́ máa fi wo àwọn OPC. Nínú àwọn òyìnbó tó sọ fọ́gá ọlọ́pàá yẹn nínú fíìmù yẹn, ó ní, "I beg your pardon, we are not vagabonds, we are not riffraffs, we are not illiterates. The least educated person among us is a school cert holder, so we've come to stay." Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ohun tí mò ń try láti establish ni wípé Seyi Crown kọ́, ẹ̀gbọ́n yẹn good gan, very very versatile, ṣùgbọ́n a kì í rí wọn nínú àwọn films tó ń jáde recently mọ́, tàbí kí n sọ pé wọn kì í feature dáadáa nínú films mọ́. Ó likely kémi máa wo film tí wọ́n ṣe tàbí tí wọ́n ti kópa of recent. Èèyàn ńlá ni Seyi Crown o ní gbogbo 90s yẹn especially. Kò sí kán máa dárúkọ Ọláìyá, tí wọ́n bá dárúkọ Di Méjì, tí wọ́n ò ní dárúkọ Seyi Crown. Wọ́n á dẹ̀ dárúkọ bọ̀dá wa tó ti kú yìí, Yẹmí Adégúnjú, wọ́n á dárúkọ Alásàrì. Àwọn tí wọ́n di Ogun State tàbí Abẹ́òkúta mú when it comes to theatre nígbà yẹn nìyẹn. Seyi Crown ṣì wà o. Mo mọ̀ wípé wọ́n wà lábẹ́òkúta, bóyá wọ́n ti wá relocate kúrò lábẹ́òkúta, but mo mọ̀ wípé Abẹ́òkúta ni wọ́n base sí. Seyi Crown ṣì wà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin producers, ẹ̀yin directors, ẹ máa bá wa pé Seyi Crown sí ṣe padà. Ẹ̀gbọ́n yẹn good gan. Ẹ mọ̀ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá ti rántí àwọn artist tí a ti rí tipẹ́ bẹ́ẹ̀ yẹn, mo usually máa ń ṣe fídíò láti béèrè wípé ẹni yẹn ń kọ́. So ẹ jọ̀ọ́, ẹ máa bá wa lo Seyi Crown padà. Ọláìyá Igwe, Ọdúnládé Adékọ́lá, Káyọ̀dé Akíndínà, governor wa Owólabí Àjàsá àti gbogbo ẹ̀yin artist tó kù, producers, directors lábẹ́òkúta, ẹ máa bá wa lo Seyi Crown dáadáa. Wọ́n lè máa feature díẹ̀díẹ̀ nínú àwọn films, but ó ti pẹ́ tèmi ti rí wọn nínú fíìmù kan gbẹ̀yìn. God bless Yorùbá Nollywood.